Oṣù 5 sẹ́yìn ní Tèmítọ́pẹ́ Òkè dẹnu ìfẹ́ kọ Wúràọlá Julius nílùú Òṣogbo. Ohun tó sì sọ fún un ni pé iṣẹ́ àwọn mẹkáníìkì tó ń tún jíà mọ́tò ṣe lòun ń ṣe. Ọ̀sẹ̀ tó kọjá ní Tọ́pẹ́ há kọ́kọ́rọ́ mọ́tò ńláńlá mẹ́rin tó jẹ́ ti àwọn kọ́sítọ́mà rẹ̀ lé àwọn ọmọọṣẹ́ rẹ̀ lọ́wọ́, ó sì sọ fún Wúrà pé kó sin òun lọ sílùú òun ní Kàbà nípínlẹ̀ Kogi. Wọn ò tí ì kọjá Òṣogbo tí ọwọ́ àwọn ọlọ́pàá fi tẹ gbogbo wọn. Jẹ̀bẹ̀tẹ̀ sì gbé ọmọ lé Wúràọlá lọ́wọ́ nígbà tó rí i pé ògbólógbòó adigunjalè ni ọmọkùnrin tí òun ń tẹ̀lé káàkiri àti pé àwọn ọmọọṣẹ́ rẹ̀ mọ̀ sí i. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé táwọn méjèèjì ṣe nígbà táwọn agbófinró ṣàfihàn wọn.
Ẹ́ ọmọ ọdún mélòó ni ẹ́?
28.
School wo ló ń lọ? Ibo ló ti parí? School wo ló ti parí? Ẹ́?
Iléṣà.
Iléṣà wo?
Glory Foundation.
Secondary school. Iṣẹ́ wo ló wá ń ṣe báyìí?
Hairdresser.
Kí ló gbé ẹ débí?
Wọ́n kó mi mọ́ àwọn tí wọ́n lọ jí mọ́tò. Mò ń fẹ́ kan láàrin wọn, so wọ́n wá sọ fún mi pé à ń travel, ló sọ fún mi, mo mọ̀ pé wọ́n ń jí mọ́tò sálọ. Láti tó bí 5 months.
5 months. Ibo lẹ ti pàdé ara yín? Kí ló wá ṣe lóṣogbo tó fi pàdé ẹ̀?
Òṣogbo ni mo ń gbé.
Ìgbà tó ẹ fẹ́ra yín, iṣẹ́ wo ló sọ fún ẹ pé òun ṣe?
Engineer.
Ẹnjìníà fóònù àbí ti mọ́tò?
Mọ́tò.
Mọ́tò. Ó ti máa ń fún ẹ lówó tẹ́lẹ̀? Ẹ́?
Bẹ́ẹ̀.
Ó tó èlò tó fún ẹ lówó tó pọ̀ jù rí?
Bóyá bí tí n bá fẹ́ dáná.
Owó oúnjẹ nìkan ló ti máa ń fún ẹ. Ṣé ilé ẹ̀ ló ń gbé ni tó fi ń fún ẹ lówó oúnjẹ?
Rárá.
Ò gbélé ẹ̀?
Ó máa wá sọ́dọ̀ mi.
Ó máa ń wá sọ́dọ̀ ẹ ni. Ọjọ́ tán wá mú yín yìí, ibo náà ti mú yín?
Inú Iléṣà garage.
Inú Iléṣà garage. Ibo ló sọ fún ẹ pé ń lọ?
Ó náà travel lọ sọ fún mi.
Lọ síbo?
Lọ sí ìlú wọn.
Ẹ́?
Lọ sí ìlú ọ̀dọ̀ wọn.
Níbo ni ìlú wọn?
Kogi.
Mi ì gbọ́.
Kogi.
Ṣé o ti mọ fámìlì ẹ̀ kankan? Àwọn ọ̀rẹ́ ẹ̀, iṣẹ́ wo lo mọ̀ táwọn ọ̀rẹ́ ẹ̀ ń ṣe?
Iṣẹ́ kankan náà náà jọ ṣe.
Iṣẹ́ kan náà lọ́jọ́ ṣe. O ò dẹ̀ ká nǹkan mọ́ wọn, o ò kábọn mọ́ wọn lọ́wọ́ rí?
Rárá.
Ìyẹn náà ò dẹ̀ sọ fún ẹ pé nǹkan tó ń ṣe lélẹ̀. Ìgbà tí wọ́n wá mú ẹ báyìí, ṣé ó yà ẹ́ lẹ́nu àbí báwo ló ṣe rí?
Bẹ́ẹ̀.
Kò dẹ̀ sọ fún ẹ. Ṣáwọn òbí ẹ ti mọ̀ pé o ti wà níbí? Kí wá lọ̀rọ̀ tó fẹ́ sọ fún àwọn ọ̀dọ́ bíi tiẹ̀, àwọn ọ̀dọ́bìnrin bíi tiẹ̀? Ìmọ̀ràn wo lo fẹ́ fáwọn ọ̀dọ́bìnrin bíi tiẹ̀? Mi ì gbọ́. Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Julius Wúràọlá.
School wo ló ti parí níléṣà?
Glory School.
Glory School. Ọdún wo ló kúrò ní school?
Láti mú lọ ní 7 years.
Mi ì gbọ́. Ẹ́?
Bí 7 years.
Kí ló dé tó fi further education yìí gan?
Kò sí.
Ẹ́?
Kò sówó.
Ẹ́?
Kò sówó.
Kò sí. Iṣẹ́ wo làwọn òbí ẹ ń ṣe?
Wọ́n ń tajà.
Níbo?
Níléṣà.
Tèmítọ́pẹ́ Òkè.
Ẹ sọ̀rọ̀ sókè.
33 years.
Ọmọ ìlú bo ní?
Kogi State.
Mi ì gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Kogi State.
Ẹ́?
Kogi State ní mí, ara mi ò yá látàná.
Ẹ má bínú. Ìgbà wo lẹ dé Ọ̀ṣun?
Last
Kí lẹ wá ṣe lọ́ṣun?
Wá ṣiṣẹ́.
Iṣẹ́ kí ni? Ẹ jọ̀ọ́, bá mi sọ fún wọn kán sọ̀rọ̀ sókè.
Gearbox automatic.
Hmm?
Gearbox automatic.
Ìlú wo lẹ lọ rí lẹ dúró sí?
Òṣogbo náà.
Òṣogbo lẹ ti ń ṣe. Kí ló tẹ́ fi kúrò ní ìlú yín tẹ́ Kogi?
Kò síṣẹ́ mọ́.
Kò síṣẹ́. Lẹ ṣe wá sọ́ṣun. Kí ló wá gbé yín débí? Kí ló gbé yín dé police station?
Mọ́tò àbẹ̀rẹ̀.
Sá?
Gbé mọ́tò a fẹ́ lọ tà ní.
Sọ̀rọ̀ sókè náà.
Ta ló ní mọ́tò?
Àwọn customer.
Mọ́tò mélòó lẹ gbé?
Mọ́tò mẹ́rin.
Àwọn wo lẹ fẹ́ lọ tà fún?
Tí ó sì báyìí.
Kò tí ì sí buyer. Ìlú wo lẹ wá fẹ́ kó lọ?
Kogi State. Kogi State.
Àwọn tí wọ́n ní mọ́tò, ṣé ẹ sọ fún wọn pé ẹ fẹ́ kó mọ́tò wọn kúrò àbí báwo ló ṣe jẹ́?
A sọ fún wọn.
Ẹ ti ṣerú ẹ̀ rí?
Ẹ ṣàlàyé process bí ẹ ṣe kó mọ́tò yẹn.
Mò ń gbọ́ yín.
A sọ fún wọn.
Ẹ sọ fún wọn. Ṣé ẹ ti ṣerú ẹ̀ rí?
Mo ṣe rẹ́ẹ̀rí tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan.
Sá?
Mo ṣe rẹ́ẹ̀rí tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kan. Mọ́tò mélòó lẹ kó nígbà yẹn? Ẹyọ kan. Ní ìlú wo? Ibo lẹ wá ti lọ tà yẹn?
Mi ò ta, bọ̀bọ́ tó wá gbé owó náà fẹ́ rà. Bọ̀bọ́ tó fẹ́ rà wà ní prison wa.
Kò tí ì fún yín lówó?
Ó fún mi lówó ńgbà yẹn.
Sá?
Agreement wa 200, 2 million naira, but 300,000 ló send fún mi, wá padà set ẹ̀ up pẹ̀lú èèyàn tó ní mọ́tò. Wọ́n wá fi gba mọ́tò yẹn lọ́wọ́ dé arrest.
Ẹ̀yin lẹ set ẹ̀ up nígbà yẹn. But mọ́tò onímọ́tò náà ni. Ṣé onímọ́tò ò wẹ́yìn náà?
Wọ́n wá wa, agreement wa lé màá fi bọ̀bọ́ yẹn pé òun máa fún mi ₦2 million nígbà tá a gbé mọ́tò kúrò ní workshop. Workshop náà ti gbé mọ́tò kúrò.
So báwo lẹ ṣe wá kó mọ́tò kúrò lóṣogbo lọ́jọ́ tán mú yín?
Workshop mi ní mọ́tò wà.
Sá?
Workshop mi ní mọ́tò wà.
Ẹ wá pín kọ́kọ́rọ́ fáwọn ọmọọṣẹ́ yín. Sá?
Bẹ́ẹ̀.
Ibo lẹ sọ fún wọn pé ń kó lọ?
Kogi State. Wọ́n wà wẹ́, gbogbo wọn ló wà wẹ́.
Gbogbo wọn náà wà wẹ́ pé fẹ́ lọ ta mọ́tò yẹn ni. Ok. Ẹ tí ní buyer tẹ fẹ́ lọ kó fún lọ́hùn. Ẹ kàn ṣáà ń kó lọ ni. Báwo wá náà ṣe rí yín mú? Ẹ́?
Mi ò mọ̀ sẹ́.
So ẹ kí ń lo nǹkan kan bíi dúdú tàbí nǹkan kan? Ẹ́? Ẹ kàn ń kó lọ náà ni. Ìyàwó àtàwọn ọmọ yín ńkọ́?
Ìyàwó mi ni, mi tí lọ́mọ.
Ok, ẹ tí bímọ, girlfriend lásán ni ìyẹn jẹ́. Kí lorúkọ ẹ̀? Ṣó mọṣẹ́ tẹ̀ ń ṣe?
Kò mọ̀, ọjọ́ yẹn nìkan náà ló mọ̀.
Ẹ̀yin náà ò sọ fún tẹ́lẹ̀?
Ó mọ iṣẹ́ tí mo ń ṣe as a gearbox, pé mo ń repair gearbox.
Kò mọ̀ pé ẹ lè mú nǹkan míì mọ́ bẹ́yẹn. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Tèmítọ́pẹ́.
Ẹ ṣé.